This one na K1's carbon copy. This one no need DNA. Bisola, God has done you well. No shaking. Fans react as actress Bisola Badmus celebrates her only child and only son, Abdul Malik, on his birthday. Hello everyone, you're so much welcome. Yes, few hours to his birthday, his mother was dropping his pictures, doing a countdown to her precious son's birthday. And of course, Bisola too has people. She has a lot of people, not just a group of people that really likes her and that will always comment on her page, send her prayers, good vibes, positive vibes, and so on and so forth. And today is not an exception, as today, this handsome son of K1, I ní láti allegedly sí because Bisola ti jáde lórí Talk to B with Biola Bayo to say that when she got pregnant, K1 did not reject the pregnancy. It was just at a point tí gbogbo èyí pírígídí gbim tí bàbá stop láti máa ṣètọ́ tí wọ́n dẹ̀ kẹ̀yìn sí wọn. Ṣùgbọ́n tí ọmọ èèyàn bá kẹ̀yìn síyàn, tọ́lọ́run ọmọ ọba ò bá kẹ̀yìn síyàn, ṣe mọ̀ wípé tọ́lọ́run lójú nínú ayé ẹ̀dá. Well, this woman has seen shege. She has seen so much. Except one is not having blood running in her veins or his veins. You won't know that having a child for someone who is physically, emotionally, financially, psychologically unavailable is very draining. Bisola lost her father, her mother, and her brother almost in quick succession. In fact, the only person I think she has is her sister, who also was there when Biola interviewed Bisola. Now, for several years, Abdul Malik should be an early teen. Yeah. For several years, she's been doing the heavy weight lifting alone. Kò dẹ̀ easy. Coupled with the fact that she lost three members of her family within, I think within 2 or 3 years, is enough to sap her energy. She has come out when Kunle Afod decided to tell the world that she had mental issues. Now, this is 2025. And when it comes to mental issues and talking about challenges and mental issues, people are now beginning to see that it's just the way maybe some people have other conditions like cancer, kidney problem, and they go for dialysis, maybe high cholesterol that they have to regulate to avoid the cardiac arrest, all those kind of things, high BP, low BP, and all of that. So it's a condition. It's just that it's a mental one. And it could be quite complicated because it has to do with a lot of therapy. It has to do with a lot of, it's very abstract, yeah? But being in a good headspace is the best thing that can happen to any human being. And this woman, tó bá jẹ́ pé kò lose ìyá ẹ̀, bàbá ẹ̀ àti brother ẹ̀ ni, she won't then suffering from heartbreak from K1 who is not available as he should or who stopped being available. Is enough kó yí obìnrin lórí. Yes, I agree that Bisola Badmus was dating K1. If you calculate it well, I think it was around the time Titi Masha was married to K1. If it's not shortly before, it will be maybe in the early days. Because Titi spent 12 years in her marriage and she's been out of the marriage for like 3 years now, so it's 15 years. And I think Abdul Malik is within that range. Correct me if I'm wrong. You see, mo máa ń sọ kinní kan gbà mí pé, ah, ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Ṣé nígbà míì tó bá ní feelings fún ọkùnrin tó dẹ̀ mọ̀ pé kò promise ẹ ní marriage àbí kó níyàwó ńlé, it's either kó rárá sá when it comes to feelings and emotions. Bible sọ pé kó skabashi o, ó ní kó ṣe kí ni, flee, because ṣé orí ẹran àti iṣan ara wa yìí, hey. So kó rọra sá, kó bẹ́ẹ̀ kó ṣá ẹni yẹn blocking, kó má yẹ kẹ́ni yẹn, kó má fún access, kó má fún attention.
Kó o dẹ̀ máa suffer heartbreak yẹn fúnra rẹ̀, wàá get over ẹ̀ fúnra rẹ̀ with your dignity intact. But the moment you now allow yourself to now be like taking the barest minimum, because taking the barest minimum is, okay, you have a wife, you're dating me, yeah, and we know we are doing skin to skin. We are not protecting. And the moment a mature person, two mature people decide to do skin to skin, what do you expect? We know that a woman is meant to do the whatever contraception is a topic that a lot of us run for, that we don't like to discuss. But honestly, it is the cocoa. Because a man will do and is ready for another one in the next 10 minutes. But the woman will do. Ó dẹ̀ mọ̀ pé within 24 hours, tó yẹn tó bá tí lo pre doing something, within 24 hours tó bá tí take care ara ẹ, kó mọ̀ kó máa gbóyún and headache bẹ̀rẹ̀ until bóyá tó bá rí next period ẹ, tó bá sórí next period ẹ gan kò tún sure fún ẹ because ó lè máa tàn ẹ́. You know how complicated such discussions are. So I won't blame Bisola that much. I'm sure in a reflective moment, because kò ń ṣe oníjọ̀gbọ̀n, kò ń ṣàwọn oní pépépépé. Even when she was dating Wasiu, I don't think she was flaunting him. They wanted it coded. But bóyá Ọlọ́run ti mọ ìrìn àjò ẹ̀ pé wo obìnrin òun fẹ́ fún ẹ lọ́mọ through process yẹn. And she's not, ah, wọ́n máa ń pè lórúkọ kan. Some of our colleagues call her Adunbárìnmátòṣì. In fact, Kunle Afod mentioned this particular name, fond name, when he visited her, because they said she's very kind, that she's a very pleasant lady. You even know. Even gbà tó ṣì ń rìn gan, package Bisola ó ga jù. Is it her beautiful dark skin? Is it her smile? Is it her carriage? Is it her stature? Is it the way she acts, the way she speaks? She's a full package. Ó dẹ̀ tó náà kí bàbá náà ṣẹ́jú sí pé, ah, àwọn ọmọ adó máa dán yìí. Jẹ́ kí a jọ wà ní nǹkan kan. A mọ̀ pé bàbá àwọn tó ń gbé sílé, àwọn funfun nẹ́nẹ́ ni. So it's just what it is. But I think that when God doesn't say it's over, then it's not over. She mentioned how this her son takes care of her, when she was healed, when she and even at a point she didn't recognize her son anymore. She said it. So she's been on medication, therapy, and all of those healing procedure. So it's been a lot. When she came out on talk to be begging that we can't job, that Wasiu should come and do his responsibility on the child. Ta ló jẹ́ gbéná wojú ẹkùn? Bàbá ò dá lóhùn. Even people could not even fight her cause. Ah, kábíyèsí Ọlọ́run. Eh, Ọlọ́run ṣàánú wa o. You know Nigerians now, if no be say na Wasiu be the man, eh? There's a way, you know how people will go on the page and start dragging or whatever. People could not. Even pop celebrities mélòó ló máa lóun fẹ́ drag Wasiu torí pé kò take care ọmọ tí Bísọ́lá bí fún. They won't. It's like walking on eggshells. But wọ́n ní nínú òógùn nínú ọlá, ọmọ pàǹdọ̀rọ̀ máa ṣe kí ni, ó máa dàgbà. No woman deserves to be abandoned with a child. Yes, a man and a woman can always do their rubbish. It's okay. But you see, when it concerns children, if you are in doubt, do a DNA. Ọmọ yìí ti gbé gbogbo features tó tọ́lọ́run ti fún wáyé, ọmọ alálùbáríkà dẹ̀ ni, ọmọ aláàánú ni. Do you know the kind of trauma we put this kind of children to when he's seeing his father? Kò sí ká wo bóyá Instagram àbí Facebook níjọ́ kọ̀ọ̀kan má rí something about Wasiu or his picture or his video. And he bears his name. He knows that's his father. Wasiu never denied him, actually. But he just stopped being in his life because of nǹkan tí ìyá ẹ̀ ṣe. Tẹ bá ń bá ìyá jà, ẹ má bọ́mọ jà, K1. Àwọn tẹ fẹ́ sílé gan, ẹ̀ ń fún wọn breakfast back to back ni. So Bisola is not really missing anything. You can't have even stayed with her for that long. Ẹ̀yin tó bẹ̀rẹ̀ tẹ́ ẹ fẹ́ sílé gan máa ń tètè sú yín.
With all due respect, òótọ́ là ń bá yín sọ, bàbá. So Bisola is not missing anything. It's just that life played a fast one on her when she lost three members of her family. Those were her support system. Kọ́lọ́run foríjì wọ́n. So it's a lot that she's been handling. So happy birthday to Abdul Malik. God keep you, protect you, and make you a shining star. Lágbára Ọlọ́run, Ọlọ́run á wọlá pé òun ló dìdí dá ẹ sáyé, tó dẹ̀ ti dá ẹ, tó mọ ìṣẹ̀dá ẹ. Ọ̀nà tó máa gbà bí a kò di bí footballer, kò di bí tech guru, kó kìkì ẹ sọ̀kalẹ̀ sí gbogbo aráyé. Kó dẹ̀ ṣe fún ìyá tó bí ẹ, kó ṣe jẹ́ fún, because ìwọ púpọ̀ kan ló bí. Obìnrin lèèyàn náà, èèyàn tó rò pé, ah, àṣé olúwa ẹ̀ ń yọ̀ lẹ́yìn side tí ẹ ní. Àwọn obìnrin, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká, when we are dating a man that is already into a marriage, let's be careful. It's not always funny. It's a tough road. Let's read what she posted quickly. Son, your birthday is a powerful reminder of all the wonderful moments we have shared together. I cherish every single one of them, the happy moment and the sad moment. You were there for me throughout the challenges of my health. I'm so blessed to have you in my life. Ọkọ mi Ìṣọ̀lá. Thank you for not giving up on me. Ọlásùnkànmí mi, o ṣé mo dúpẹ́. The world will celebrate you. Amen. You are a shining star and you shall get to the top. Olówó orí mi, Àdùnní. You will wine and dine with the kings ní lágbára Ọlọ́run. Happy birthday, my precious Abdulmalik Olúsùnkànmí, Ọlásùnkànmí Ìṣọ̀lá ọkọ mi. Many more beautiful years ahead and you shall excel in your academics. Have fun, olówó orí mi. Lágbára Ọlọ́run. Bisola, have you prayed for him? The universe has prayed for him. Gbogbo àwa abiyamọ ayé àti bẹ́ẹ̀ gbàdúrà fún because tí ìyá bá tiẹ̀ ṣẹ̀, ṣọmọ náà tún ṣẹ̀ ni. Ẹ jẹ́ ká máa rò ó gbogbo àwọn nǹkan tó wà traumatic tá à ń jẹ́ káwọn ọmọ yìí go through. Tọ́mọ Yorùbá sọ̀rọ̀ lénìí, òun náà lẹ́lẹ́dàá títí ẹ. Ẹ̀yin bàbá, ẹ dárí kàn síbì kan. Ẹ fi gbòòlà lọ́kàn síbì kan, tó bá doyún tán, ẹ fẹsẹ̀ fẹ́. Ẹ ti gbàgbé wípé n tó tọ́lá bá tí kinní kan bá ṣe kinní kan, àlọ́ máa ń bọ̀ ni. Ẹ má jẹ́ á ṣe bẹ́ẹ̀. Even if it was after Bisola came out to talk about the fact that K1 should play his part in his life. That was when K1 now said he's starting a scholarship kinní kan, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní drag bàbá pé ta ló rán yín iṣẹ́ scholarship sọnù wo nìyẹn. Ọmọ yín wà ńbẹ̀ tẹ́ ẹ̀ deny, tó fojú jọ yín báyìí, tó tún fi complexion jọ yín, tẹ́ abandon torí in quote ìyá ẹ̀ ṣẹ̀yìn, ẹ wá lẹ́ ń ṣe scholarship fáwọn ọmọ tí wọ́n tó wà underprivileged. Àfírà bàbá báyà sá wọlé. So honestly, happy birthday, Abdul Malik. That's all I can say, because whenever I think of Bisola's issue, I know that God is strong for her. God is giving her the strength she needs. Mental sickness is not a small thing. It's a whole lot. It's a whole lot. Ọmọ kan tó dẹ̀ bí àdìrún àdìgbà tó bá wọn lọ́lọ́run tó bá lọ ṣì máa bímọ sí náà wàá bí. Ẹlòmíì ò la half nǹkan tó là kọjá yìí tí ò sí mọ́. Àfi yọ̀ wọ́n o. Àfi ń dúpẹ́ Ọlọ́run fún oore tó ṣe fún ẹni o. Ọlọ́run á kó sí bàbá K1 nínú. Kó wẹ̀yìn wò. Kó ṣẹ̀tọ́ ẹ̀ lórí àwọn ọmọ yìí. No child deserves to be abandoned. It's too traumatic. Kò dáa. Kò dáa rárá. I don't know. Ẹ má drag K1 bí o. Òótọ́ ọ̀rọ̀ là ń sọ fún wọn yìí, bàbá. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ká àwọn ọmọ yín tó kù. Tẹ́ ẹ̀ ń fún gbogbo wọn, àwọn ọmọ títí tẹ́ ẹ̀ ń fi gbogbo wọn, tẹ́ ẹ̀ ń fi wọ́n yangàn. Ẹ rí wọn tùjọ́ láṣẹ Èdùmàrè. Ìkọ̀kọ̀ ò ní ṣọ́kú mọ́ yín lójú. Ẹ kó wọn papọ̀ àti títa. Bí ò tiẹ̀ ju kọ́ máa ṣọludé pẹ̀lú yín ni. Ibi kan ìjùbí lọ, bàbá, ẹ jọ̀ọ́. And to other women tẹ́ ẹ̀ rìn bèbè unemotionally available men tí wọ́n tẹ mọ̀ pé wọ́n ṣe gbé yín síta, tẹ́ ẹ̀ ń ṣe flesh to flesh.
Tó bá máa yá, Ọlọ́run máa ẹ̀kọ́ rọ̀yàn di to your tent to Israel, because men get away with almost everything, but we women, it's a we ah, tá bá ti wọ̀ ọ́ tán báyìí, a wọ̀ ọ́ for life nìyẹn. Kọ́lọ́run ọba kó ṣàánú wa. So happy birthday once again to handsome Abdulmalik Marshal and to Bisola the mother. Ọlọ́run túbọ̀ máa fún ẹ ní okun àti agbára láti jẹ́ ìyá fọ́mọ. Wàá dẹ̀ jèrè ẹ̀ láṣẹ Èdùmàrè, àdìrún àdìgbà fún ẹ. Gbogbo àwọn ọmọ pátápátá ló máa ṣoríire. Bàbá ẹ̀ náà, Ọlọ́run á fi ọwọ́ tọ́ wọn, á jẹ́ kó kó máwọn tó kù kó tọ́ wọn. Ẹ bá a ṣàdúrà ire o.